Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó jẹ́ pé ọba náà ló kúkú fúnra àfákùkọ tiwa o. Àkú bójú ọjọ́ ti rí ẹkú kó lè dá tí gbogbo wa ń bá kiri Èkó Dùmàrè òòṣà òkè àkúnfi iṣẹ́ àkúnfi yin gbogbo wa. Tó bóun lójú ọjọ́ lọ́dọ̀ yín lọ́hùn-ún, ẹ̀kú àtàárọ̀, ṣáájé ti bugbájẹ sọ́jà ti ta wàràwàrà, torí pé tó dábìí lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajá àfilẹ̀ gbogbo wa ṣẹlẹ̀ ògúngún ní sọdún sọ̀bọ̀ jábọ̀ dẹ́dẹ́ gbó wá sí gbogbo àwa ò ní báláyé fọwọ́ ta gẹ́gẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ńkọ́, ajájẹmọ́wọ́ àti àjẹmọ́nú fún àtìmí àtẹ̀yìn láṣẹ tẹ̀lédùmarè. Tó ètò ọ̀hún ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí wá wá òmí ẹ bá wá pèrè fìdílé àbí ẹ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbàmì ètò tòní, nítorí pé ó ti wà lálàálẹ̀ lẹ́sẹsẹ gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ti mọ̀ wá mọ̀ látànà kó tó dè, nítorí pé òdù ni wá, àwa kúrò láìmọ̀ fọlọ́kọ tí bó bá ti yégún ó ti yọrẹ. Ibo là ń lọ, ibo là ń rè lórí àwọn ètò wa lónìí? Àkọ́kọ́ nínú àwọn àlàálẹ̀ wa rèé, à ń lọ sí ìpínlẹ̀ Èkó la wà, àmọ́ a wà ní agbègbè Ayọ̀bọ̀ lórí ètò tòní, nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó wáyé yìí, ibẹ̀ ló ti wáyé. Bó tilẹ̀ jẹ́ pé ó kanlé ó dẹ̀ kanko, àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní ìjọba àbílẹ̀ Ayọ̀bọ̀ lónìí yìí, mo fẹ́ kẹ́ ẹ jókòó sórí ètò tòní. Kì wá sí pé kẹ́ ẹ jókòó nìkan, ẹ máa bá mi like, ẹ máa bá mi pín, kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó ọ̀rọ̀ gbàngàn náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé bí náà ńlá ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Tó ẹni tó bá létí wọn ni kò gbọ́. Bàbá kúrò ńbẹ̀, ìmíì tún ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ Bishop Fèyí Daniel, ẹni tó fìgbà kan jẹ́, tó sì jẹ́ olùdásílẹ̀ The Rain Christian Ministry, lórí ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n tí ó ló ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ fi ẹ̀sùn ẹ̀ kàn wọ́n léyìí tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ ní ọ̀nà àìtọ́ lọ́nà àbádì. Kí lohun tó ṣẹlẹ̀, àti pé pàápàá nílé ẹjọ́ lónìí, kí lohun tá a bá bọ̀? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, tẹ́ fẹ́ mọ̀, orí ètò tòní náà ni o ní kẹ́ ẹ jẹ́ ká jọ wà, ká lè jọ kọ́mọ olùbọ́pọ̀, kẹ́ ẹ lè gbọ́, kẹ́ ẹ lè rí fúnra yín lẹ́kùnrẹ́rẹ́ bí ṣu ṣe kú, bọ́bẹ̀ sì ṣe bù. Bàbá wa kúrò ńbẹ̀, à ń lọ sí Èkó náà la ṣì wá o. À ń lọ sẹ́kọ̀ọ́ ní ìjọba àbílẹ̀ Oko Afọ́ láàrin gbùngbùn Badagry lọ́hùn-ún ní Ìlógbò Secondary School, níbi tí ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ ńbẹ̀ léyìí tó ní ṣe pẹ̀lú akẹ́kọ̀ọ́ àti olùkọ́. Kí lohun tó ṣẹlẹ̀ gan tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí, nítorí pé ẹ ti mọ̀ wípé bàbá wo n ò ní fi jújú ọ̀rọ̀ kan bòyìn lójú, bẹ́ẹ̀ ni wọn ò ní jẹ́ kí tiyín ó di sí o. Èyí tí mo gbé wá yìí, ọ̀rọ̀ tó ní í ṣe níléèwé tó dẹ̀ ní ipa tí ó jẹ́ káwọn òbí náà kó nínú ẹ̀, gbogbo ẹ̀ náà látúpalẹ̀ lórí ètò tòní tí kálukú ò mú tiẹ̀, ẹni tó bá nípa, ẹni tó bá ní tán. Orí ètò tòní náà lájọ wà. Bàbá wa kúrò ńbẹ̀, àtọkọ́ṣọ́ ìpínlẹ̀ Èkó náà la ṣì wà o, lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú extortion. Tá a bá ń sọ pé extortion, ìlọ́nilọ́wọ́gbà, ìgbà nǹkan lọ́wọ́ ẹni lọ́nà àìtọ́, ẹ̀hún ká ṣàwo egúngún mọ́tàwó ògúnnukó mọ́tàwó òòṣà mọ́ra wọn, ìyẹn ni. Àmọ́ àwọn wo ni wọ́n fi ẹ̀sùn yìí kàn? Ẹ gbọ́ lórí ètò, àwọn wo ni wọ́n fi ẹ̀sùn yìí kàn? Ṣáwọn ni lóòótọ́ àbí kì í ṣàwọn? Ṣé wọ́n fà wọn, wọ́n gbà wọn, wọn fi rajà ni? Gbogbo ẹ̀ lẹ́nìlẹ́nì orí ètò náà ńlẹ̀ ti gbọ́. Tó bàbá wa kúrò ńbẹ̀, ẹ̀hún ápèlè yìí gbàǹdì ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mr Ibu tó dẹ̀ ní ṣe Pẹ̀lú owó rọ̀gùrọ̀gùn tí yẹ jẹ́ ₦55 million. Lẹ́ni lórí ètò náà lẹ́ẹ̀ ti gbọ́ tó ẹja bẹ̀rẹ̀ ètò lọ́lọ́gbọ̀n gandan. Mo ní nǹkan ṣẹlẹ̀ ní Ayọ̀bọ̀, ṣé ẹ fẹ́ gbọ́? Ó ní agbára o. Ọ̀rọ̀ àtẹ̀sí tí ó wá fọ́gbà yángan nínú oṣù kínní ọdún 2024. Ṣé ẹ gbàgbé ní 2023 nígbà tí wọ́n ń jìjà agbára fún àtìgbà ilẹ̀ olómìnira Yorùbá Nation? Ṣé ẹ mọ̀ pé wàhálà pọ̀ lórí ọ̀rọ̀ yìí, léyìí tó mú ti olóyè, ó ní ti olóyè Sunday Igboho nínú, ó ní ti Professor Banji Akíntóyè náà nínú, ẹ̀hún alàgbà Wálé Adéníran àwọn náà nínú ìrìn àjò yìí, ó ní tiwọn náà nínú, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì tá à ń gbóhùn wọn nígbà tí ìṣẹ̀lẹ̀ tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀. Àmọ́ lónìí, Èdùmàrè ló mọ tẹ́nìkan ò mọ o. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ nítorí pé ìrìn tí kálukú rìn, oníkùn wọn náà ló mọ̀ọ́kà. Ẹ gbọ́, èèyàn kan làwọn ọlọ́pàá ti fi ọwọ́ ṣìkún òfin mú báyìí lórí ìṣẹ̀lẹ̀ ìjìjàgbara gba ilẹ̀ olómìnira Yorùbá Nation yìí náà dẹ̀ ni. Kí n tó fi àwòrán àbí fọ́nrán ẹni yẹn wọ̀nyí, ẹ jẹ́ kí n ṣe àwọn àlàyé àtúpalẹ̀ àwọn nǹkan kan. Bí ẹ bá gbàgbé wípé ìjínigbé, ìjínipa, ìpaniṣayé, ìpaniṣayọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá nígbà náà ló pe àkíyèsí àwọn àgbààgbà, bí kí n sọ pé ó jí àkíyèsí àwọn àgbààgbà dìde wípé ǹjẹ́ wọ́n lè máa bá a lọ báyìí? Ṣé kìí ṣe pé ó máa lẹ́tọ̀ọ́ kọ́lọ́mú dọ́mú ìyá tiẹ̀ gbé, kẹlẹ́bí ó mẹbí, kó níran ó sì mọ ìran ẹ̀? Léyìí tó máwọn kan tú ọ̀rọ̀ palẹ̀ wípé bóyá káwúsá ó lọ nílọ tiwọn, kí Yorùbá náà ó lọ, káwọn ẹ̀yà Ìgbò náà ó dúró lókè lọ́hùn, kájọ máa bára wa dúnàádúrà. Àmọ́ òòṣà òkè nìkan ló mọ tẹ́nìkan ò mọ̀. Èèyàn kan kọ́ ló so Nàìjíríà pọ̀, àmọ́ bí ìpínyà ò bá dé, ó di dandan kó ní tọwọ́ Elédùmarè nínú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ọ̀rọ̀ yìí bí ìgè ó bí àdùbí, léyìí tí gbogbo èmi àtẹ̀yìn tá a mọ bíi tí ẹ̀hún olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lónìí, tí a mọ ibi tí wọ́n gúnlẹ̀ sí nínú ìrìn àjò tí wọ́n rìn lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ gba ilẹ̀ olómìnira ti Yorùbá Nation. Àmọ́ nínú ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló fira wọn lẹ̀ wípé àwọn faramọ́ bẹ́ẹ̀, àwọn fẹ́ kó wà bẹ́ẹ̀, àwọn fẹ́ kó jẹ́ bẹ́ẹ̀, àwọn ṣetán àti dájọba àwọn ṣe. Àmọ́ láàrin àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè náà ló ń jáde wípé ṣé Yorùbá tẹnu wọn ò kò ni wọn, báwo ni wọ́n fẹ́ dájọba ara wọn ṣe? Ṣé Yorùbá tó rí tí ó jẹ́ pé wọn mọ̀jú kí wọ́n máa jẹra wọn lẹ́sẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ o. Léyìí táwọn kan tiẹ̀ dódì dúró pé kò síbi tí Yorùbá ń lọ, pé Nàìjíríà ò ní pín. Tó bá a ṣe ń rí la ṣe ń mú wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín o. Àmọ́ láàrin ìgbà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n bàjẹ́. Bí ẹ bá gbàgbé wípé iná ọ̀ràn yìí ó ràn mọ́ lórí àwọn ìṣẹ̀lẹ̀ míì tó rọ̀ mọ́ bíba nǹkan jẹ́ láàrin àwọn ìpínlẹ̀ káàkiri. Lára ẹ jẹ́ kí n rán wa létí, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ EndSARS tó ṣẹlẹ̀ nígbà náà? Ara àwọn nǹkan tí okùn ọ̀rọ̀ yìí tó tàn yẹbẹyẹbẹ bá nígbà náà, gbogbo wa la dẹ̀ mọ̀ ohun tó bí ẹ̀mí àwọn èèyàn tó lọ, iye dúkìá tó sọnù tí a ò rí àdápadà ẹ̀ mọ́ lénìí, tó jẹ́ wípé ojú àpá ẹ̀ kò padà jojú ara fún wa mọ́. Àmọ́ lónìí, ohun tí mo ló ṣẹlẹ̀ yìí, ẹ̀hún bó tiẹ̀ jẹ́ pé ó jẹ́ kàyéfì, ìyàlẹ́nu, àmọ́ ẹ̀hún ṣe mọ̀ pé òfin ní èdè kan tí wọ́n máa ń sọ wípé wọ́n á ní ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀. Tó gbogbo wa náà lẹ́lẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, Ńlá ṣe máa ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ Ọlọ́run ìta bá ṣe tá a mọ̀ tá a mọ̀, ṣàforíjì ẹ̀ fún wa. Àmọ́ òfin ò ní ìyẹn nínú. Òfin ni pé ìka tó bá ti ṣẹ̀, ó di dandan kí ọba ó gé e. Nínú ọdún 2023 yìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó gbọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nígbà tí àwọn kan kóra wọn jọ tí wọ́n ní àwọn ikọ̀ ajìjàgbara fún ilẹ̀ olómìnira Yorùbá Nation nígbà náà, tí wọ́n lébùrù kọ̀kọ̀ wọ́n jáde o gẹ́gẹ́ bí ìpinnu wọn nígbà náà láti ṣe ìfẹ̀hónúhàn lórí pé bí ìlú ṣe ń lọ kò tẹ́ àwọn lọ́rùn. Àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ nínú ìkórajọpọ̀ wọn yìí tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn yìí. Ẹ má jẹ́ kí n dá yín lágara. Nínú ọ̀rọ̀ tí mò ń ṣe fún yín yìí, nǹkan bàjẹ́ o. Wọ́n pa èèyàn nínú ìkórajọpọ̀ wọn tó ṣẹlẹ̀ nígbà náà ní ọdún 2023. Wọ́n sun mọ́tò ọlọ́pàá nítorí pé àwọn tí wọ́n sì jìjàgbara yìí, wọ́n jẹ́ kí ó yé àwọn èèyàn nínú fọ́nrán tí wọ́n fi léde ńgbà náà wípé àwọn ọlọ́pàá ti yìnbọn pa ọ̀kan lára àwọn o. Nídìí torí náà, àwọn náà ẹ̀hún ẹni bá pe ṣoṣo lọ̀rọ̀ ọ̀hún, ó di dandan kó rí ṣoṣo. Àwọn ọlọ́pàá ni wọ́n ní wọ́n pe ṣoṣo nígbà náà, táwọn wá fi ṣoṣo hàn wọ́n nípa sísun mọ́tò tó jẹ́ ti ìjọba àtọlọ́pàá, nípa títiná bọ ibi tó tún jẹ́ ilé ìjọba tá a mọ̀ sí àgọ́ wọn. Gbogbo eléyìí ṣẹlẹ̀ nínú ọdún 2023 tí ìjà agbára yìí tó sì ń gbóná girigiri. Bí ẹ bá gbàgbé wípé lára àwọn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà nígbà náà, ọ̀pọ̀ ò lè jáde sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí nítorí pé bójú bá jẹ ẹ̀wọ̀n, bẹ́nu bá jẹ ojú á tì, bẹ́nu ẹnu tó sì ti wá jẹ dòdò ńkọ́, ṣé ó lè padà sòdodo mọ́ ni tó? Àmọ́ ìta láǹfààní àti mú wá sójú yín lójú wòran yín lónìí, gbogbo yín náà ń lè máa láǹfààní àti rí o, nítorí pé ẹ̀hún àwa nìkan kọ́ ló jẹ́ ká rí, àwa nìkan dẹ̀ kọ́ ló jẹ́ ká wò ó, nítorí pé gbogbo wa náà lọmọ Yorùbá, gbogbo wa náà lọmọ káàárọ̀ òjíire. Ilẹ̀ káàárọ̀ òjíire ńlá dẹ̀ wá yìí. Ohun tó bá wá ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire tó bá ní tọmọ káàárọ̀ òjíire nínú, ó jẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ òjíire ká lè jọ gbọ́, ká lè jọ mọ̀ sí i. Tó ní àárọ̀ òní, ní àyájọ́ ọjọ́ òní tó jẹ́ 26th of January 2024, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ láti inú ọdún 2023, àwọn ọlọ́pàá ò fi ojú ba, wọn ò fi ara balẹ̀, wọ́n fi ojú balẹ̀ nípa pé wọ́n sì ní ojú lọ́nà láti fọwọ́ ṣìkún òfin mú gbogbo àwọn tí wọ́n wà lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àbí àwọn tí wọ́n jẹ́ adarí ikọ̀ ọ̀hún nígbà náà. Mo fẹ́ sọ fún yín pé ẹ máa láǹfààní àti pè lórí ètò tòní o, ká tó tẹ̀síwájú lórí àwọn ètò tó kù tá à ń bá lọ. Nọ́mbà tẹ́ máa pè òun ló wà lójú amóhùnmáwòrán yẹn. Ẹ pè sórí ètò kẹ́ ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, kí lohun tẹ́yìn náà ní láti sọ sí i. Ní báyìí, arákùnrin tí ó fi ara ẹ̀ léwájú àwọn ikọ̀ náà ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ó lóun Saoti Ìgboro, Saoti Ìgbòho, ẹ gbọ́, ẹ̀hún Ọlámilékan Ọ̀dọ̀fin lórúkọ ẹ̀ ń jẹ́, àmọ́ ìnagijẹ ẹ̀ òun ni Saoti Ìgbòho tí mo dárúkọ fún yín lẹ́ẹ̀kan. Òun gangan lẹni tó léwájú ikọ̀ àwọn tí wọ́n jìjà agbára lọ́dún tó kọjá lọ. Àmọ́ ní báyìí, àwọn ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi ọwọ́ ṣìkún òfin mú Saoti Ìgbòho. Rí báyìí báyìí bí mo ṣe ń sọ fún yín, ó ti wà ní àkàtà wọn látara ìṣẹ̀lẹ̀ ìdánásun mọ́tò, ìdánásun àgọ́ ọlọ́pàá èyí tó wáyé lórí ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe lọ́dún tó kọjá, tó dẹ̀ jẹ́ pé ẹ̀mí ẹnìkan lára tiwọn, lára àwọn ikọ̀ tiẹ̀, Wọ́n ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Tó ẹ sáré wo fọ́nrán yìí, à ń padà bọ̀.
Ẹ ṣáà ti rí ojú ọjà ń ṣẹ̀jẹ̀ o. Saoty Igboho ló sọ, wọ́n ti pa àwọn èèyàn, wọ́n ti pa méjì inú àwọn èèyàn mi o, wọ́n ti pa àwọn èèyàn wa. Ẹ ṣáà ti rí, wọ́n ti pa méjì inú àwọn èèyàn wa o. Ṣé ti rí òun lélẹ́yìí o? Wọ́n ti pa àwọn èèyàn wa o. Straight bullet, ẹ ojú mọ́ epọ́n, Ọlọ́run ló pa wá. Straight bullet náà yín o. Wọ́n ti pa àwọn èèyàn wa o. Ẹ ṣáà ti rí, ẹ ti rí mọ́tò yẹn a máa sún ni, òun láti ń sun yẹn. Ẹ ti rí wọ́n ti rí o. Saoty Igboho ló sọ̀rọ̀ o. Gbogbo ní ká máa gbọ́, wàhálà ti ṣẹlẹ̀, a máa jẹ́ ọ̀sùn station yìí. Ẹ gba fídíò fún mi. Ẹ ṣáà ti rí ojú ọjà ń ṣẹ̀jẹ̀ o. Saoty Igboho ló sọ, wọ́n ti pa àwọn èèyàn, wọ́n ti pa méjì inú àwọn èèyàn mi o, wọ́n ti pa àwọn èèyàn wa. Ẹ ṣáà ti rí, wọ́n ti pa méjì inú àwọn èèyàn wa o. Ṣé ti rí òun lélẹ́yìí o? Wọ́n ti pa àwọn èèyàn wa o. Straight bullet, ẹ ojú mọ́ epọ́n, Ọlọ́run ló pa wá. Straight bullet náà yín o. Wọ́n ti pa àwọn èèyàn wa o. Ẹ ṣáà ti rí, ẹ ti rí mọ́tò yẹn a máa sún ni, òun láti ń sun yẹn. Ẹ ti rí wọ́n ti rí o. Saoty Igboho ló sọ̀rọ̀ o. Gbogbo ní ká máa gbọ́, wàhálà ti ṣẹlẹ̀, a máa jẹ́ ọ̀sùn station yìí. Ẹ gba fídíò fún mi.
Nìkan ni wọ́n dìde wípé àwọn fẹ́ gba. Tó ẹ káàbọ̀ padà lóní belenja ni òtí òpó òun lẹ wò tán yẹn. Àmọ́ ẹjẹ́ iṣẹ́ sáré ránra wa létí àwọn nǹkan kan nínú ìṣẹ̀lẹ̀ ìrìn àjò yìí kó tó débi tó dé dúró yìí. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, ọ̀pọ̀ ẹ̀mí ló ti bá a lọ, àti wípé kì í ṣe ẹ̀yà Yorùbá nìkan ni wọ́n dìde nígbà náà tí wọ́n ní àwọn fẹ́ píyà, àwọn fẹ́ dá dúró. Àmọ́ nítorí pé ìyà tó ń jẹ ọmọ Yorùbá nígbà yẹn àti bí gbogbo nǹkan ṣe rí ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn kan wá ń ká wa mọ́ orí ilẹ̀ wa, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, àtìrọ̀lẹ́, àtòrúgànjọ́ ń la fi ń gbàlejò àwọn ajínigbé, ajínipa, apaniṣayé, apaniṣayọ̀, jàǹdùkú, afẹ́mí ẹni ṣòfò wọn wọ̀nyí, léyìí tó bí Ìgbòho tó fi dá sọ̀rọ̀ ọ̀hún nígbà náà. Nígbà tí Ìgbòho dá sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Yorùbá wọ́n wá wò pé nígbà táwọn ti ní aṣáájú, iṣẹ́ di ṣíṣe fáwọn. Aṣáájú tí wọ́n ní, wọn ò tí wọn ò wọn ò aṣáájú tí wọ́n nígbà yẹn kì í ṣe aṣáájú tó jẹ́ wípé ó ṣe tán láti kọjú oró síjọba orílẹ̀-èdè Nàìjíríà o, torí pé tá a bá ń sọ, ẹ jẹ́ ká máa là á. Gbólóhùn tí Ìgbòho dólé lórí náà ni pé ẹ̀hún wọn ò ní so ẹran mẹ́ran kó kan ẹran pa o. Èèyàn ò dẹ̀ ní lọ bá oní nǹkan nídìí nǹkan ẹ̀ kó ló ṣekun ẹ̀ rogodo. Orílẹ̀ bàbá wa la wà, orílẹ̀ bàbá wa ló ti wá bá wa. Àwọn èdè tí Ìgbòho ń pè nígbà náà nìyẹn ni mo ṣe máa ń sọ wípé bá a bá ń sọ Yorùbá, ó ló bí ó lákọ o. Ìfarabalẹ̀ dẹ̀ ní Yorùbá fẹ́ ká lè gbọ́ ní àgbọ́yé dáadáa. Àlàyé tó wá ń ṣe náà ni pé inú ọ̀gbàlàyé ò gbà o, yàrá kó tó pọ̀ gba ogún ogún boys tó ń bá ti nífẹ̀ẹ́ ara wọn dénú. Kò sí tó ní kí Yorùbá má báyàn gbé, àti pé ara Yorùbá gba àlejò mọ́ra. N táwọn bàbá wa fi pilẹ̀ ìṣẹ̀dá Yorùbá nìyẹn. Now Ìgbòho wá dó lórí ẹ̀ pé ẹ ò ní àṣẹ láti wá sí ibí nígbà tẹ́ mọ iye odò tẹ́ ẹ fò kẹ́ ẹ tó délẹ̀ wá ń bí láti máa wá kó wa ń bí kẹ́ ẹ máa wá pa àwọn tiwa. Tó bá jẹ́ pé níta fẹ́ gùn léèrè, Ẹ dúró láàyè yín lọ́hùn o, ẹ má fodò ọ̀dọ̀ yín kọjá síbí, nítorí pé ìkòkò ò ní gbomi kó gba ẹ̀yìn o. Àwa ò tá a jẹ́ Yorùbá ò ní lajú wálẹ̀ kẹ́ ẹ máa wọlé wá máa wá pa àwọn èèyàn wa lójú wa o. Igi gangan má gún mi lójú, àtòkèrè ni wọ́n ti ń lọ. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni Ìgbòho dúró lé lórí, kì í ṣe tọ̀tá, kì í ṣe tó di. Àmọ́ nítorí pé ìpaniṣayọ̀ yìí ń tẹ̀ síwájú, bẹ́ẹ̀ ni ìjínigbé ò dẹ̀ dáwọ́ dúró. Bí wọ́n bá wá jí wọn gbé tán nígbà náà, ṣé ẹ rántí pé ó pọ̀ nínú ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n gba owó lórí wọn, tí wọ́n dẹ̀ tó fẹ̀mí wọn ṣòfò nígbà náà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí wọ́n pa àwọn Yorùbá tí wọ́n kó ń gbà yẹn náà, ẹ̀yà Fúlàní kó, tá à ń pariwo pé Fúlàní ni, táwọn kan sọ pé ẹ kọ́ máa yẹ kọ́ yẹ pariwo Fúlàní mọ́, pé àwọn Mẹ̀yàtì Làlà ni kọ́ máa pariwo pé Mẹ̀yàtì Làlà náà ń dá màálù kiri, kó tó di ọ̀rọ̀ bandits, terrorist, di kidnapper, táàfin orúkọ wo gan la fẹ́ pe àwọn ará bí láàrin gbùngbùn ilẹ̀ tiwa ń bí báyìí. Ìtòṣẹlẹ̀ ní Oǹdó yẹn, mo rántí ọmọbìnrin kan tí wọ́n jí gbé, tí wọ́n gba owó lórí ẹ̀, tí wọ́n bá sùn, wọ́n gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ tún fẹ́mi ọmọ yẹn ṣòfò, ọmọbìnrin ọ̀hún. Àwọn nǹkan tó bí rèé kí àwọn bàbá yìí tó dìde, Professor Banji Akíntóyè, ẹ̀hún Pa Wálé Adéníran, ẹ̀hún àti púpọ̀ nínú àwọn alẹ́ lọ́rọ̀ lẹ̀ Yorùbá míì. Bẹ́ẹ̀ bá gbàgbé pé ó dégbà kan tí lẹ́yìn tí Ìgbòho, tí ọ̀rọ̀ Ìgbòho tó ti ré kọjá lọ, ní àwọn Àgbẹ̀kọ̀yà tún wá ṣẹ̀ dìde. Níjọ́ náà a ṣe àfihàn fọ́nrán ẹ̀ fún yín nígbà tí wọ́n lọ sí ààfin Olúbàdàn, kí Ọlọ́run bá fọ̀run kẹ́ bàbá, tí wọ́n mú lẹ́tà lọ́ngbà náà wípé bàbá o, ẹ̀hún afẹ́kẹ́ ṣígbá fún wa, afẹ́kẹ́ fún wa níyọ̀ǹda, afẹ́ kán lùgbọ́, afẹ́ lọ báwọn ará bí lọ́hùn. Àmọ́ àbálọ̀ àbábọ̀ ẹ̀ níbi tá a rí mọ́ la rí mọ́. Àmọ́ ohun tó bí lẹ́ni òun ló jẹ́ ká máa rántí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ọlámilékan Ọ̀dọ̀fin ni wọ́n ti fọwọ́ mú yìí o, ó dẹ̀ ti wà lákọlò àwọn ọlọ́pàá látara ẹ̀hún ìfẹ̀hónúhàn tí wọ́n ní wọ́n ṣe lọ́dún tó kọjá, léyìí tí ó mú ọ̀kan lára wọn ẹ̀hún jọ̀wọ́ ẹ̀mí ẹ̀, tí àwọn náà tí wọ́n dẹ̀ kọlu iléeṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ bá wá tún wá gbàgbé, jẹ́ kí n fi kún fún yín. Ṣé ẹ mọ̀ pé nígbà tí ti gàngán tó ṣẹlẹ̀ àti ṣáṣá ló kọ́kọ́ ṣẹlẹ̀, kí gàngán tó wá ṣẹlẹ̀, Ìgbòho wá fún àwọn Fúlàní ní 7 days ultimatum. Ẹ wò, ẹ má jẹ́ sọ̀jù lójú yẹn, ẹ ó dáa. Ìgbòho wá fún wọn ní 7 days ultimatum, ìgbé kó kúrò lórí ilẹ̀ wa, ẹ̀hún tó bá tó mọ ó máa ń mọ ni. Ẹ gbà má tó kó mi dáná, ẹ̀kan ni wọ́n máa ń sọ. Ó wá sọ ní gbòòlà, ó pè Sẹ́ríkì, wọ́n sọ fún un pé ẹ bàbá níjọ́ 7 ẹ̀ka gbogbo ẹ̀yà ọ̀yá yìí lórí ilẹ̀ wa, ẹ kó wọn kúrò, àbẹ̀rí wọn mọ́. Èyí jáde látẹnu Ìgbòho nígbà náà, léyìí tó mú Sẹ́ríkì yìí jáde nọ́ọ̀sẹ̀ síta sọ́dọ̀ àwọn alẹ́nu lọ́rọ̀ ńgbà náà lórí ọ̀rọ̀ Ìgbòho. Ẹ gbọ́, àmọ́ Ìgbòho padà yọjú síbẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé pé Ìgbòho lọ sọ́dọ̀ Sẹ́ríkì ńgbà náà, táwọn ọmọ Sẹ́ríkì yọ̀bọ̀n sí Ìgbòho àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Àmọ́ ẹ má jẹ́ ń lọ jù láàrin yẹn. Ó ní fọ́nrán kan tí mo fẹ́ kẹ́ ẹ yẹ̀ wò, ó ti yẹyin, ó ní kankan tí mo fẹ́ kẹ́ ẹ dì mú. Ẹ já lọ wo fọ́nrán yìí, tá bá padà dé ẹ á tẹ̀síwájú, ó ti yá.
A ti wà ní ìlú Gàngán. Ìlú Gàngán, ṣé ti rí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho now in Ìgàngán? Gbogbo àwọn ọmọ Ìgàngán, Ìbàràpá, Làlátẹ̀, Ayétẹ̀, gbogbo ló jáde. Ẹ wo bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí àwọn kan ti sọ pé ọ̀hún ní lọ tẹ́tí láti wà ní Gàngán ní báyìí, á múra láti máa lọ. Àti dé mọ́tò wa breakdown ni. Ẹ ṣe ti rí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó ní pé kò ní lọ sílùú Ìbàràpá, ìlú Gàngán, ibẹ̀ la wà báyìí presently. A dẹ̀ sọ bẹ́ẹ̀, awí bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, bàbá wa ló sọ̀rọ̀. Bàbá wa ló sọ̀rọ̀ yìí. Wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ ènìyàn. Ṣé àwíṣe àbẹ́ àwíire?
Tó ẹ káàbọ̀, òun lẹ́wò lóníbélé ń já yẹn o. Nígbà tí ìṣẹ̀lẹ̀ Ìgàngán ṣẹlẹ̀, táwọn kan tiẹ̀ ń gbèpò yẹnu pé Ìgbòho ò ní lọ, Ìgbòho wo ẹnu ló ń ṣe ìgbà kan ni ó kàn ń gbóbó wọn ni ó ń ṣe ìgbà kan ni. Ìgbà tó lọ Ọ̀gàngán, nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tọ́jà wọn jóná, tí gbogbo nǹkan wọn bàjẹ́ nínú ọjà, kó tó di pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá wọn dá sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kí wọ́n tó bá wọn tún ọjà yẹn kọ́. Ìgbà tí Ìgbòho lọ sí Gàngán rèé tó lọ yọjú sáwọn ará ọ̀hún, kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wá fi ọ̀rọ̀ léde, nítorí pé kéèyàn tó sọ̀rọ̀, kéèyàn kọ́kọ́ rí ní tó ṣẹlẹ̀ náà. Nígbà táwọn náà débi ìṣẹ̀lẹ̀ yẹn tí wọ́n rí i pé ah ah, eléyìí kọjá tí a máa máa fẹnu sọ, àdẹ̀wí fún ara bíi títí wọn ò gbọ́. Ìbínú yẹn, ẹ̀rọ́nú yẹn lolóyè gbé jáde nínú ọ̀rọ̀ wọ́n fi sọ̀rọ̀ pé ẹ wá, ó ti tó, tó bá tó mọ̀ máa mọ̀. Àmọ́ wọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n sọ ní sọ wípé káwọn ẹni à ń wí náà lè túnú wọn rò, kí wọ́n lè resist from all these attacks tí wọ́n brought upon the Yoruba people, because lójú àwọn ọmọ Yorùbá ó dàbí ogun, ó dàbí ọ̀tẹ̀ tí wọ́n dẹ̀ ní olùdóòlà, tí wọ́n lólùgbèjà. Nígbà náà àwọn lára àwọn alẹ́nulọ́rọ̀ wà tí àwọn ọmọ Yorùbá ń pariwo, yálà àwọn ọba wa, àwọn ọbaálẹ̀, àwọn òjòyè, àtàwọn pàápàá jùlọ ẹ̀wọ̀n irú Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá wa nígbà náà títí dì sí ẹ̀wọ̀n Ààrẹ Ìbà Gani Adams. Nígbà náà àwọn ọmọ Yorùbá pariwo wọn wípé káwọn náà jáde kí wọn ó dá sọ́rọ̀ yìí. Wọ́n ṣèwọ̀n tí wọ́n lè ṣe o, nítorí pé àwọn náà láìmọye ìgbà ni wọ́n máa jáde, ni wọ́n máa ṣe fọ́nrán, ni wọ́n lè máa sọ̀rọ̀ léyìí tó ní ṣe pẹ̀lú Ọ̀yọ́ Yorùbá Nation ní ìgbà náà. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ táwọn ọmọ Yorùbá fẹ́ kán gbé gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Yorùbá nígbà náà, ẹ̀hún ó dàbẹ́ ni pé ẹ̀hún bàbá ò ṣe tó lójú àwọn Yorùbá, àmọ́ ìwọ̀nba tí wọ́n ṣe náà, ẹ̀hún ẹ jẹ́ ká sọ wípé wọ́n ṣèwọ̀n tí wọ́n lè ṣe tó. Ìlú Ìgàngán lẹ́ ń wò nígbà Olóyè Ìgbòho lọ ọbẹ̀ tó lọ yọjú sí wọn lọ́hùn. Nígbà tó wá dé, ọ̀rọ̀ yìí ló bí èdè tó jáde lẹ́nu wọn wípé bí ẹ̀yin Fúlàní tí ẹ̀ bá lè bá wa gbé ilẹ̀ wa, ó dà láàrin ìjọ 7, ẹ fún wa láàyè, àwa ò gba ìdẹran kiri mọ́. Ní gbogbo àwọn ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń jáde ló fi dípò àwọn náà wá ń jáde, wọ́n fọ̀ sọ́wọ́ pé ẹ àwọn ilẹ̀ Yorùbá, Yorùbá ń sọ báyìí, ẹ wọ́n ní káwọn má dẹran kiri mọ́, wọ́n ní káwọn má dẹran jẹ mọ́, wọ́n ní káwọn máa ṣe grazing kínní kan nígbà yẹn. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé o, ohun tó jí gbogbo ẹ̀ lẹ́rẹ̀ẹ́ tó fi dórí ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Bẹ́ẹ̀ gbàgbé bákan náà kó tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, èyí tí ẹ̀hún ọjọ́ náà ní pé kọ́lọ́ ń fọ̀rùn kí àwọn náà yẹn, gómìnà àná nípínlẹ̀ Ondo, Gọ́vnà Rotimi Akeredolu, àwọn náà ní gómìnà àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n kọ́kọ́ tọ ìwé bọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn pé ọlọ́pàá ẹ̀hún ìlú gbúdọ̀ wà, àwọn local security pé wọ́n gbúdọ̀ wà, nítorí pé kí àwọn ọlọ́pàá àti ìgboro tó dé, àwọn ọlọ́pàá àti ilé àti ṣiṣẹ́ lẹ́dẹ̀ wọn. Ọ̀rọ̀ yìí bí ohun tó pọ̀, àmọ́ ohun tá a mú wá fún lórí ètò tèní òun náà ni pé wọ́n ti fọwọ́ ba Ọlálékan ẹ̀hún Ọ̀dọ̀fin. Ẹ máa like ètò, kẹ́ máa pín in, kẹ́ máa share, kí wọ́n lè gbọ́ wa láké, kí wọ́n lè gbọ́ wa lóko, káwọn tó wà lóko ọ̀gá náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mú bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá lè láǹfààní àti pè é pè sórí ètò, kájọ máa bẹ́tò lọ, kẹ́ máa sọ tí tẹ́ ẹ fẹ́ mọ̀, ṣé ọgbọ́n lẹ fẹ́ fún wa, kí lẹ rí sọ sí tá a wí yìí, nítorí pé n tó ṣẹlẹ̀ lẹ́nìí èní gangan ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ìjọba àbílẹ̀ Ayọ̀bọ, níbi tí tó dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá Ayọ̀bọ náà, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fojú ẹ̀ léde náà, ni wọ́n fọwọ́ ṣìkún fi mú Ọlálékan Ọ̀dọ̀fin aka Saoty Ìgbòho yìí látara ìfẹ̀hónúhàn tó wáyé lọ́dún tó kọjá tó mú wọn ba ilé ìjọba jẹ́ àti ọkọ̀ ìjọba. Àmọ́ ohun tó mú wọn ṣe bẹ́ẹ̀ ni pé àwọn náà fi léde o wípé èèyàn àwọn táwọn jọ kọ̀wọ́ jáde kọ̀wọ́ rìn ṣe ẹ̀hónú ọ̀hún wípé ó fara gbọ́ta nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún léyìí tó ti bá a lọ. Tó lẹ́yìn tó wá dé láti gọ̀ngàn yìí, wọ́n wá gbègbè sí àti lọ yọjú sẹ́ni tó jẹ́ olórí wọn nínú Ìbàràpá ńbẹ̀ gẹ́gẹ́ bí Sẹ́ríkì. Wọ́n lọ yọjú sí i, wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ táwọn sọ yìí, báwọn ṣe sọ làwọn ṣe sọ o, àmọ́ ìtẹ́ fẹ́ ṣe ó wà lọ́wọ́ yín. Tẹ́ bá fẹ́ bá wa gbé nírọ̀rùn pẹ̀lú àlàáfíà, àyè wà, ilẹ̀ rí, ilẹ̀ Ọlọ́run ni. Àmọ́ tó bá jẹ́ pé lórí pé ká sì máa jí ká máa ṣa òkú lẹ́gbẹ̀ẹ́ títì, àbí ká máa wá oko, ká máa wọnú oko ká máa ka òkú, àbí ká máa bá òkú àwọn èèyàn lórí omi tó ti léfòó tó, wọ́n ní eléyìí ó jẹ́ nǹkan tó máa kù díẹ̀ káàtó, tí kò dẹ̀ ní jẹ́ nǹkan tí ó máa bá Yorùbá lára mu. Ó dẹ̀ lè bí kí ìyapa ó wà láàrin ẹ̀yà Yorùbá àti ẹ̀yà Fúlàní, torí pé tẹ́ bá wò dáadáa ní gbogbo ìgbà yẹn títí di ìsìn gan, ó pọ̀ nínú àwọn àgbẹ̀ wa tí wọn ò lè lo oko lọ dáko mọ́. Ó pọ̀ nínú àwọn àgbẹ̀ wa tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò. Ẹ wo ti ẹ̀hún bàbá yìí tí ó wá láti ìlú òyìnbó nígbà náà, ẹ má bínú, orúkọ wọn sábà mi lórí ni, bẹ́ẹ̀ lè fẹ́ gbé sínú ọpọlọ ọ̀hún, tí wọ́n ló ti lọ fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣiṣẹ́ nílùú òyìnbó, tí bàbá yìí dẹ̀ ń gbọ́ ìròyìn oríṣiríṣi nípa orílẹ̀-èdè Nàìjíríà, ipò táwọn ọ̀dọ́ wa wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ náà ni wọ́n wà nílùú òyìnbó outside Nàìjíríà tó wù wọ́n kí wọ́n wá dá àwọn orílẹ̀-èdè Nàìjíríà lọ́lá látara ìpèsè iṣẹ́, ìpèsè ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan amáyédẹrùn fáwọn ọmọ orílẹ̀-èdè. Àmọ́ ẹ̀rù ìbẹ̀rùbójó táwọn ará bíi ti gbìn sí wọn lọ́kàn kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn ó lè. Ẹlòmíì kan ti ṣèwé tó jẹ́ pé ìwé ọ̀hún ṣe ni wọ́n fàya ìwé ọ̀hún, wọ́n ti ṣèwé páwọn fẹ́ wálé. Àmọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ wípé àwọn ìwé àwọn táwọn lọ ṣe pé àwọn fẹ́ tra àwọn ti fàya o, àwọn máa jókòó ibi táwọn wà làwọn máa jókòó sí, látara pé ìbẹ̀rù bojo, ìjínigbé, ìjínipa, ìpaniṣayé, ìpaniṣayọ̀ tó ń lọ lọ́wọ́ lóní gbọmọgbọmọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan, nítorí pé wọ́n tún máa ń nínú èrò wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ jáde pé ibo gan làwọn fẹ́ sọlẹ̀ sí, báwo ni, ta ló fẹ́ guarantee safety àwọn, nítorí pé ìlú táwọn wà, àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ àtòrúgànjọ́, kò sí bẹ̀rù, kò sójó. Tó bá rìn orin ni, tó bá sùn ojú méjèèjì ẹ lòdì tó fi sùn, tó bá jí ojí ni. Gbogbo ìgbé ayé ń bẹ̀ wọ́n ní ìrọ̀rùn ló jẹ́. Nílùú onílùú ni wọ́n ń gbé tí wọ́n ti ń sọ yẹn. Àmọ́ wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé àti wálé wá ṣe àwọn nǹkan wọ̀nyí sílùú àwọn náà kò jẹ́ tó lè dọ́yìndọ́yìn. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ ó bà gbogbo wọn lẹ́rù o. Tí bàbá tí mò ń sọ fún yín, iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ní bàbá yìí wálé wá ṣe, tó dẹ̀ ti pako lọ rẹpẹtẹ, tó ti ṣọ̀gbìn sínú ẹ̀. Àmọ́ sọkàn ọ̀run kan òun làwọn tá a wí yìí kó màálù wọrí oko yìí, tí wọ́n jẹ àwọn nǹkan tí bàbá yìí gbìn, tí wọ́n bà oko jẹ́, tí wọ́n dára tó wù wọ́n nú ẹ̀. Ọ̀rọ̀ lásán ni wọ́n ní bàbá yìí sọ lórí oko. Àbálọ àbábọ̀, ẹ̀mí bàbá mà jábọ́ o lórí pé wọ́n bá a lórí oko ẹ̀ Wọ́n dẹ̀ tún fẹ̀mí ẹ̀ ṣòfò. Àmọ́ ohun tó dùn ọmọ Yorùbá jù náà ni pé ṣé bàbá yìí kú lásán ni? Kò sí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ẹ̀. Ó pẹ̀lú tí ó ń jẹ àwọn ọmọ Yorùbá lọ́kàn. Ọ̀rọ̀ ìbínú kọ́, ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní kọ́rọ̀ máa jẹ̀yàn lọ́kàn? Ọ̀rọ̀ tó wà nínú tí yóò rẹni bá sọ, ọ̀rọ̀ yẹn máa máa jẹ̀yàn lọ́kàn ni. Nítorí pé ọmọ Yorùbá wò pé ta làwọn fẹ́ tún fi inú wọ̀n ju àwọn tó jó lórí ilẹ̀ Yorùbá lọ. Àwọn tó wá jó lórí ilẹ̀ Yorùbá táwọn ń pè sákèsí pé ó ń ṣẹlẹ̀ báyìí, ó ń ṣẹlẹ̀ báyìí, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé? Ẹnìkan ṣo tí wọ́n rí nù, tí wọ́n dẹ̀ rí ìrìn tó ń rìn, tí wọ́n rí ìgbésẹ̀ tó ń gbé, òun náà ni olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tó pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó wá ṣe yìí, ǹjẹ́ ẹ rántí pé lọ́jọ́ tí bàbá olóyè tó lọ yọjú sí ọ̀gá sẹ́ríkì, ọ̀gá àwọn ẹ̀hún Fúlàní wọ̀nyí ní Ìbàràpá, ẹ̀jẹ̀ aṣáájú rán wa létí tó yẹlẹ̀ lọ́jọ́ náà bí wọ́n ṣe dé lára àwọn ọmọ sẹ́ríkì wọlé, ó lọ gbébọn jáde. Ìbọn tó gbé jáde, kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ yìnbọn fáwọn tó wá tí wọn ò gbé ìjà wá, tó jẹ́ pé ọ̀rọ̀ náà ni wọ́n wá bá sẹ́ríkì wọn sọ lọ́jọ́ náà. Àmọ́ Ìgbòho jẹ́ kó yé wọn o wípé ọmọdé ò mọ ògùn ń ló ṣe ń pè lẹ́fọ̀ọ́, pọ́mọdé ò bá débi ẹrù a máa lébùrù kọ̀ọ̀kan, pọ́mọdé bá débi ẹrù, ẹrù á bà á. Tó lórí ọ̀rọ̀ tó mọ̀ ń bá lọ yìí, iṣẹ́ Ìgbòho nílẹ̀ Yorùbá òun náà ń ló ń bí Ìgè, ló ń bí àdúgbò yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí à ń sọ yìí, ọ̀pọ̀ wọn ti fi orílẹ̀‐èdè Nàìjíríà gan sílẹ̀. Ó ti yé yín, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bá gbàgbé ẹ̀hún, mo rántí orúkọ ọmọbìnrin kan tí wọ́n ní òun náà dá sí ọ̀rọ̀ òun gbà náà. Ẹ̀hún tí n bá rántí ń máa tù fún yín lórí ètò. Àmọ́ kí n tó sọ yẹn, ó ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan o tí àwọn àjọ BBC tí wọ́n ṣe fún Ìgbòho lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà àti lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n ń pa Yorùbá ṣayé, tí wọ́n ń pa wọ́n ṣayọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ wò ó, ẹ gbọ́, nítorí pé ó ní tí mo fẹ́ kẹ́ ẹ wò kẹ́ ẹ dì mú nínú fọ́nrán ọ̀hún. Bó bá ti yá, ó ti yẹ já lọ, bàbá padà dé ká tẹ̀síwájú.
Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n ohun tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni wípé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ worú dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó ń bá a ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀, ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Síríkì Fúlàní pé ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé, ẹni tí wọ́n bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa, àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣàbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, Ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógbón tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́ da, ẹ ti ń gbé pẹ̀lú wa, adẹ̀fàyè gbà yín, àbá yín jà, a ṣe nǹkan jàǹbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, làwọn ọmọ rẹ̀ yọ̀ bọ́n sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tọ́ra fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀ kí n tó ń bájà wá. Ẹ̀yin pípò yìí tí ń bá bájà wá ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi, tẹ́ ẹ̀jẹ̀ wọn lóko mọ́ yìí o. Ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ tá à ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan pé ẹ wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí, kí lọ́kàn wá, kí lọ́kàn mi kan mùsùlùmí, kí lọ́kàn mi kan kírísítẹ̀n, kí lọ́kàn mi kan gbogbo tá à ń fà yìí? Èmi ò nídìí kankan. Àlàáfíà Yorùbá ni mò ń wá, mi ń fẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ń dúnkookò tọ́pọ̀ jù, wọ́n ń dúnkookò ntọ́lọ́hún táwọn tí ń dúnkookò náà mọ̀ pé àwọn ń dúnkookò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí ì jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan. Torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni. Wọ́n ń dúnkokò láti bí ìjẹ́ ìrìn tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá, wọ́n máa arrest mi, wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan ò sì bà mí. Gbogbo àwọn ọba tó wà ń bẹ pátápátá, inú wọn dùn, wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn òfin Fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́, pípa pípa ti tó, àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí. Tí fídíò sì wà, àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tí wọ́n ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀. Kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà. Ẹ̀rù ń bà wọ́n náà ni, ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni. Inú tí wọ́n ní òdùn bí wọ́n ṣe ń pa wá, bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ inú wọn ò dùn, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kán bá àmọ́ yọ wọ́n nípò bí tí wọ́n wà. Sẹ́wọ̀n wípé ńgbà tí wọ́n ń jí àwọn aráàlú gbé, aráàlú gàngàn gbé tí wọ́n ń pa wọ́n, tẹ́nì kankan sọ̀rọ̀, ńgbọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gàngàn gbé, ọmọ ọba tí ń bẹ lórí yẹn gàngàn lọ́wọ́lọ́wọ́, wọ́n jí ọmọ bàbá gàngàn gbé fúnra ẹ̀ tó fọ́kó díẹ̀ bí, wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé ńgbà ọba ya àyè ti gba àwọn Fúlàní débi pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ nú ààfin, wọ́n ní kó lọ kí gbogbo aráàlú lọ dáwọ́ jọ. Àwa Yorùbá sì.
Ìgbòho yìí ṣe dé rẹpẹtẹ pẹ̀lú àwọn ohun oríṣiríṣi wọ́n ṣe dé bí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìbọn ní kẹ̀kẹ́ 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 o. Tó sàǹdà yìí tó náà sàǹdà yìí lọ.
Bàbá kan lélẹ̀ supporter
Ọwọ́ rẹ̀ yẹn ti kán.
Wọ́n ti dára lọ.
Wọ́n tí mo bí síbí èyí tó ti wọ tó ti kọjá 45 years ní tí mo bí.
Baba, it's okay. It's okay, it's okay, it's okay, it's okay.
Tó òun lẹ́wọ̀ yìí o, ẹ bá mi like ètò yìí, ẹ bá mi share o, kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tọwọ́rọ̀ gbọ̀ngàn náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà yìí. Eléyìí ìrántí mo fi ṣe àti ilé àti ẹ̀hún Sẹ́ríkì Fúlàní wà ń bẹ̀ ṣẹ́ ń wò ó tí wọ́n lọ bá Alhaji Sọ́líù Abdulkadri.
Tàbí ìdigunjalè lọ́dọ̀ wa ń bí.
Ìbàràpá nígbà náà.
Ohun tó ń fà á lọ́dọ̀ wa ń bí ń bẹ̀ ń bẹ̀ tí wọ́n àmójútó. Ibí yìí ni wọ́n ń wa kùsà níwájú gàgán bẹ̀ ni wọ́n ń wa kùsà lọ́wọ́lọ́wọ́ nísìnyí, tó jẹ́ pé kò sírú Áfíríkà tí ò sí ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni kò ṣe pé kùsà ni wọ́n ń wá kí wọ́n máa digunjalè ní. Àwa gan màálù wa lóríṣiríṣi ni wọ́n ń gbé. Tí wọn bá gbé màálù wa, wọ́n ń gbé àwa náà. Ẹnìkan ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi ní láàárọ̀ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé tán ni ní nǹkan lọ́sẹ̀ tó lọ ní lọ́sàn-án lọ́bọ̀ lọ́wọ́ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi ní. Ìjọ tọ́lọ́run ti dá àwa gbogbo tíjọba ìjọba tó bá wà lóde tí ń fẹ́ gan-an làwa gbá tì. Àwọn ìtakò ìjọba, èyí tíjọba bá ń fẹ́ làwa ń fẹ́.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn o, ẹgbẹ́ ọ̀rọ̀ lẹ́nu olóyè Ìgbòho, ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Alhaji Saliu Abdulkadri tó jẹ́ sẹ́ríkì àwọn Fúlàní ní Ìbàràpá. Ẹni tí Ìgbòho yọjú sí rèé nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tí wọ́n lọ́gọ̀gàn tí wọ́n dé ni wọ́n wá lọ yọjú sí pé bàbá bẹ́ẹ̀ bá máa bá wa gbórí lẹ̀ wa, àyè gbà yín o, ìyẹn ní àlàáfíà pẹ̀lú ìtùnú ìtùbí ètò ẹ̀hún ìtùbí nùbí. Àmọ́ bẹ́ẹ̀ bá mọ̀ pé orí pípẹ́ à ń para wa, à ń jíra wa gbé yìí iná ni ẹ sì fẹ́ wà pẹ̀lú wa, ó dà iye ọjọ́ báyìí péréte ńlẹ́ ní o, ẹ fún wa láàyè lórí ilẹ̀ wa. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́ lẹ́nu sẹ́ríkì náà, àwọn náà jẹ́ kó yéèyàn pé wọ́n ń jí àwọn ẹ̀yà ìran tàwọn náà gbé. Ó dà, ta ló wá ń jí ta ni gbé báyìí? Àwọn wo ló ń jí ẹ̀yà Fúlàní gbé? Ìbéèrè tó yẹ ká máa bira wa léèrè nìyẹn o, nítorí wípé ọ̀rọ̀ tó bá jọun ńlá máa fi wéhun o, èpo ẹ̀pà ni wọ́n ló jọ pósí ẹ̀ lírí. Ẹ pè wọlé bẹ́ẹ̀ bá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pè sórí ètò tẹ̀ ń wo àwọn ètò wa. Ìgbòho rèé, ọ̀rọ̀ tó sọ lórí ìṣẹ̀lẹ̀ náà nígbà náà léyìí tó bí ìfọwọ́ òfin mú ìfọwọ́sìnkú òfin mú Ọlálékan Ọ̀dọ̀fin látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá nígbà tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ pé a fẹ́ gbalẹ̀ olómìnira àbí wọn ò gbalẹ̀ olómìnira, tó mú ìkan lára wọn fara gba ọta àbọn tí àwọn náà sì gbé ìbínú wọ̀ tí wọ́n kọlu ilé ìjọba àti ọkọ̀ tó jẹ́ ti ìjọba. Àmọ́ lónìí ọwọ́ ṣìkún òfin ti tẹ̀ ẹ́, ó wà ní akóló àwọn ọlọ́pàá báyìí. Bẹ́ẹ̀ bá wá ní ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ sí i, yálà èyí tẹ́ ẹ gbọ́ lẹ́nu olóyè Ìgbòho àbí lẹ́nu Alhaji Abdul Soliu Abdulkadri àbí lórí ọ̀rọ̀ pé wọ́n fọwọ́ ṣìkún òfin mú Ọlálékan Ọ̀dọ̀fin yìí, tó ẹ láǹfààní lẹ́nìí láti pè sórí ètò kẹ́ ẹ bá wa dá sí i o, nítorí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó kàn èmi, tó kàn yín, tó kàn gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, òun náà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ètò lónìí. Ṣe rí bá a bá nígbà náà à ń polówó, à ń polongo fún gbogbo àwọn ọmọ wa nígbà yẹn wípé ẹ má fi oró yaró o, ìyẹn gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá wípé ẹ má foró yaró o, bí nǹkan kan bá ṣẹlẹ̀ ẹ fàyè lẹ̀ fún òfin, kẹ́ ẹ jẹ́ kí òfin kó ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀ o, nítorí pé èèyàn kan ò ga jòfin lọ. Òfin tó mú àgbàlagbà tó wà lókè ń ló mú ọmọdé tó wà nísàlẹ̀ lẹ̀ o, nítorí pé ẹ̀hún bí ẹ bá fàyè lẹ̀ ó ṣeé ṣe kí ẹni tó ti jàre ọ̀rọ̀ kó padà wá jẹ̀bi nígbẹ̀yìn ọ̀rọ̀. Ìbá jẹ́ pé lọ́jọ́ náà tí ìbọn ba ọ̀kan lára wọn, kí wọ́n gbé e lọ síwájú àgọ́ iléeṣẹ́ àwọn ọlọ́pàá, kí wọ́n wá fi síbẹ̀, kí wọ́n wá ṣe fọ́nrán káwọn aráàlú máa wá wò ó ipò ṣe ṣẹlẹ̀ rèé o, ìfẹ̀hónúhàn lásán là ń ṣe o, àjà o, àbá nǹkan jẹ́ o, bó ṣe ṣẹlẹ̀ rèé o, tí fọ́nrán ẹ̀ dẹ̀ fojú léde. Lára àwọn alẹ́nulọ́rọ̀ wà tó ibi tí wọ́n bá fojú kan fọ́nrán yìí, ó ṣeé ṣe kán ní ìgbésẹ̀ àbí ìdásí tí wọ́n máa ní nínú ọ̀rọ̀ ọ̀hún, léyìí tó sì máa mú ọ̀rọ̀ rí bó ṣe rí àti kó jẹ́ bó ṣe ń jẹ́ lọ. Kò ní í sí pé wọ́n bà nǹkan ìjọba jẹ́ látara ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gba Yorùbá Nation. Àmọ́ ní báyìí ẹ̀hún ibi tí òfin máa rí ọ̀rọ̀ sí ó yàtọ̀ sí ibi tí àwọn èèyàn lásán tó máa fojú wo ọ̀rọ̀ sí o, nítorí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ṣùnùkùn ni, ojú ṣùnùkùn náà la máa fi wò ó. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lẹ́yìn parí fọ́nrán àwa ò sí mẹ́, àmọ́ ohun tá a gbọ́ náà ni pé ìbọn bá ọ̀kan, àwọn náà dẹ̀ kòbìrì, wọ́n dáná sun ilé tó jẹ́ tọlọ́pàá, wọ́n dẹ̀ dáná sun ọkọ̀ tó jẹ́ tayọ́kẹ́lẹ́ wọn. Ẹ pè sórí ètò, ẹ má gbàgbé, ẹ láìkẹ́ ṣíà o, kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lọ́gbọ́n àga náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ààbò ló délẹ̀ tá à ń sọ yìí. Ìlú tí ò bá ti sí ààbò, rẹ́rẹ́ máa ń run níbẹ̀ ni o. Àmọ́ látara pé kò sí ààbò, ẹ̀yin dẹ̀ ń jà fún ilẹ̀ tọ̀dọ̀ yín, òun rèé ibi tí wọ́n ti bára wọn, òun láti rí wọn yìí o. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lọ́jọ́ yìí, àwọn èèyàn wà ń bẹ̀ Tí wọ́n ṣùgbọ́n ẹni tó ti kú. Àmọ́ ibo ni arákùnrin Ọlámilékan Ọ̀dọ̀fin yìí wà? Nítorí pé ara ẹ̀sùn tí wọ́n fi kàn náà ni pé ó wà at large lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọn ò rí kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fọwọ́ ṣìkún òfin mú ní agbègbè ibi tí wọ́n ti mú yìí náà ní ilé àgọ́ ọlọ́pàá tí ó wà, torí pé àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ nínú Ayọ̀bọ, àwọn náà ni wọ́n mú nínú Ayọ̀bọ̀dẹ̀ náà ni wọ́n ti rí mú. Ibẹ̀ lọ́wọ́ ṣìkún òfin ti tẹ̀ ẹ́. Tó ọ̀rọ̀ ààbò ń là ń sọ fúnra wa lórí ètò tòní. Ẹ ti rí ìgbésẹ̀ tí ẹni tó jẹ́ akọni ní ilẹ̀ Yorùbá, ìgbésẹ̀ tó gbé, bó tilẹ̀ jẹ́ wípé ìgbésẹ̀ yìí ó bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nígbà náà, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò. Ẹ má jẹ́ ká máa dárúkọ, àmọ́ àtèmi àtẹ̀yin la mọ̀ pé nǹkan ti bàjẹ́ sẹ́yìn, léyìí tó dẹ̀ jẹ́ pé kò yá túnṣe, nítorí pé ojú àpá ni kò lè padà dojú ara mọ́. Àmọ́ tá a bá wá sọ pé a sì ń wá ààbò, ṣé ìjínigbé, ṣé ìpaniṣayọ̀, ìpaniyayé yìí, ṣó ti wá dáwọ́ dúró, ṣó ti relẹ̀? Nítorí pé ojú tí wọ́n fi ń wo ìgbésẹ̀ tí olóyè Ìgbòho ń gbé ńgbà náà, ó fẹ́ dàbí ẹni pé wọ́n ń wò ó bíi màdàrú, bẹ́ẹ̀ni tí kò fẹ́ kí omi àlàáfíà orílẹ̀-èdè kó tó. Ṣé ìgbésẹ̀ tí Ìgbòho wá gbé ńgbà náà àti ìṣẹ̀lẹ̀ tó ń ṣì ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, èsì wo la fẹ́ fi ṣe? Nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà náà kíjọba náà fi òfin dè pé òkè o, Ìgbòho, a ní kó má jà fẹ́ èèyàn ẹ̀, àmọ́ a ò fún ẹ láǹfààní kọjá ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí. Ohun tó bá ti ṣe tó bá ti kọjá báyìí báyìí, ó ti tàpá sófin o. Nígbà yẹn ó ṣeé ṣe kí àtúnṣe wà, kí ìfàsẹ́yìn náà dé bá àwọn tí wọ́n wá ṣe ìkọlù yìí, nítorí pé ó ṣeé ṣe kó ọ̀rọ̀ yẹn kó gbin ìbẹ̀rù sí àwọn náà lọ́kàn yìí pé ah, ìjọba ti ṣí Ìgbòho lẹ̀ o, wọ́n kàn ní kó máa ṣe, wọ́n ní kó máa ṣe báyìí ni, àmọ́ ẹni bọ̀dọ̀ tọ́wọ́ bá bà nù yín kò kàn wọ́n o. Ó ṣeé ṣe nígbà náà bí wọ́n bá fẹ́ kó wá sí ìbùṣẹ́ o, àmọ́ nítorí pé ọ̀nà tí èrò nù tiwọn àtọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà ó yàtọ̀ sí ìgbésẹ̀ tí olóyè gbé nígbà náà, ló dàbẹ́ ní ó wá dàbí wípé àtakò lọ̀rọ̀ náà síra wọn, léyìí tó dẹ̀ jẹ́ wípé ó ní ti Yorùbá nínú. Ni Yorùbá ṣe máa ń sọ wípé gbọ́ mi kí n gbọ́ ẹ yé, torí pé Yorùbá ló bí Yorùbá lákọ. Àgbékalẹ̀ ọ̀rọ̀ kẹ̀dẹ̀rẹ́ òwúyẹ́ ni o, bí wọn ò bá là kì í yé èèyàn. Ìyẹn nínú ọ̀rọ̀ àti èdè Yorùbá tiwa. Tó ọ̀rọ̀ ààbò náà la ṣì wá ń sọ yìí. Ṣé ìjà tó Ìgbòho dìde fún nígbà náà, ìgbésẹ̀ tó gbé nígbà náà wípé kí wọ́n má pa ọmọ Yorùbá mọ́, ṣé ká sọ pé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn ni àbí ìgbésẹ̀ òfegèé ni? Nítorí pé tá a bá wò dáadáa, tá a wo sàkún nílẹ̀ Yorùbá tí wàá ń bí lẹ́nìí, mélòó lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n sì lè lọ sóko lọ dáko mọ́? Mélòó lọ́pọ̀lọpọ̀ àwọn apẹja wa tí wọn ò lè lọ sódò lọ pẹja mọ́? Láwọn ìgbà kan sẹ́yìn, àwọn kan kì í dòdìgbà tó bá dé kó rúùmù kó wọ́n tó rẹja. Wọ́n ti láwọn tó máa lòdò lọ pẹja, tó máa gbẹja wá fún wọn lé, bóyá apẹ̀rẹ̀ ni o, bóyá ìdajì apẹ̀rẹ̀ ni o, bóyá ilé kéékèèké náà máa gbó wa. Wọ́n ti mọ bọ́n ṣe ń rà lọ́wọ́ wọn, wọ́n mọ bí wọ́n dẹ̀ ṣe ń gbé wá fún wọn lódiwọ̀n lódiwọ̀n. Táwọn dẹ̀ pé àwọn apẹja yìí náà, ìwọ̀nba tí wọ́n bá ti rí lódò, tí wọ́n bá ti gbowó lórí ẹ̀, àwọn owó tí wọ́n bá gbà yìí náà ni wọ́n máa fi tọ́jú ilé, wọ́n máa fi tọ́jú òde. Kálukú mọ bó ṣe ń dọ́gbọ́n ara ẹ̀ ní gbogbo àgbàsìgbà tá à ń sọ yìí, pàápàá jùlọ àwọn ọdẹ wa tí wọ́n máa ń wọgbó lọ, tí wọ́n máa lọ ṣọdẹ. Bẹ́ẹ̀ bá bè lọ́wọ́ àwọn tí wọ́n rìnrìn ọ̀nà, ṣé ńgbà tẹ̀yàn tiẹ̀ lè rìn gèrè mọ́ lójú ọ̀nà, lẹ́nìkan fẹ́ dó létí etí igbó ló fẹ́ lòun lọ ṣọdẹ, òun fẹ́ tẹran, òun fẹ́ tẹ̀tù, àbóun fẹ́ ta ọ̀yà níbi táwọn tá à ń wí yìí wà, tó dẹ̀ pé gbogbo ẹ̀gbẹ̀gbẹ̀ gbó òun náà ni wọ́n ti sodo sí lọ. Béèyàn bá rìn láàárọ̀ lóyìn lọ́sàn-án, àbí kó máa wọ ìgbẹ́, kó máa wọ̀ tún, kó máa wò sí, wo wájú, kó máa wọ ẹ̀yìn. Ẹni tó ń bọ̀ lẹ́yìn mi ta ni? Irú wàrà wo ló mú? Ẹni tó ń lọ wájú mi báwo ló ṣe rí? N ò rójú ẹ̀, jẹ́ kí n rìn sẹ́gbẹ̀ẹ́ kí n wojú ẹ̀. Àwọn èèyàn wá bẹ̀ ní yẹra wọn wò lórí ìrìn, nítorí pé ìbẹ̀rùbojo ni kálukú fi ń rìn kiri. Lára àwọn tí mò ń sọ̀rọ̀ bá nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, mo mẹ́nu bà Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá nígbà náà, Ààrẹ Ìbà Gani Adams tí gbogbo ọmọ Yorùbá ń pariwo nígbà náà. Ó dẹ̀ nídìí tí gbogbo ọmọ Yorùbá fi ń pariwo, nítorí pé àwọn ní ọmọ Yorùbá believe pé ó jẹ́ kó ṣáájú, kí ẹni tá à ń pè ní olóyè Ìgbòho kí wọ́n wà ní apá ọ̀tún àbápá òsì wọn, nítorí pé ní ọdún 2021, ó ṣe ní 21 tí mò ń sọ fún yín, ohun kọ́kọ́ ṣẹlẹ̀ tó ẹ̀hún. Mo ní ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 2021 yìí, bí ẹ bá gbàgbé, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé ni o àti ìpaniṣayọ̀ ìpaniṣayé nígbà táwọn Fúlàní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nígbà yẹn tó. Lọ́dún 2021 tí mò ń sọ fún yín yìí, ẹ̀hún Ìbà Gani Adams wọ́n sọ̀rọ̀ kan o. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, mi ì fẹ́ gba ọ̀rọ̀ yìí sọ lẹ́nu wọn. Ẹ jẹ́ kí n sáré fi fọ́nrán yìí hàn yín, tẹ́ bá wò ó, tá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò.
Put pressure on Sunday Igboho, and they know that he's famous. He has security advantage. They have to call him that he should come and assist them. The people of Ibarapa put pressure on Sunday Igboho, and they know that he's famous. He has security advantage. They have to call him that he should come and assist them. He caught all of us in a way, but notwithstanding, anybody that go against him will be an enemy of Yoruba land, because Yoruba are in pain of the issue of insecurity. Now, if you clamp down on Sunday Igboho, 100 Sunday Igboho will come because people realize that they have to protect themselves at all means. Any interview Sunday Igboho granted, he hailed the Obas, he hailed every, because it's so strategical. People may thought he's illiterate, but he has a native intelligence and is highly intelligent. But in our own history, our Yoruba internal crisis or internal battle is almost be 78. Even the Fulani people that we are saying is just about 25 or 23%.
Ọ̀rọ̀ tí ẹ gbọ́ yìí lẹ́nu Ìbà Gani Adams ní 2021 lọ̀rọ̀ yìí ti jáde o. Ó dẹ̀ sì ń gbóná fẹlifẹli, àmọ́ pé ó sọ pé lọ́wọ́ ọ̀rọ̀ kan náà, ọ̀rọ̀ tán sọ mẹ́ yẹn, wọ́n ní tí àwọn ìjọba bá clamp down on, sorry, ẹnu mi àgò, ẹ má bínú, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Mo ní bí ẹnu àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àmọ́ ohun tí wọ́n fẹ́ ká dìmú ń bẹ̀ ni pé bí ẹ̀hún ìkòkò bá dé ẹdìyẹ kan, ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n máa ń jáde lábẹ́ irú wọn ni, nítorí pé wọ́n believe pé bẹ́ẹ̀ nìkan bá lọ, ọ̀pọ̀lọpọ̀ míì á tún dìde lẹ́yìn ẹ̀. Ní tí wọ́n sọ láàárín yẹn tó ẹ̀hún Ìgbòho ti gbìyànjú fúnlẹ̀ Yorùbá, àmọ́ ohun tá a mọ̀ náà ni pé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, àtàrúgbó àtòmídán, àtọkùnrin àtobìnrin náà ni wọ́n yọ́nú sí ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé ní ìgbà náà tó. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ sí Ọlámilékan Ọ̀dọ̀fin yìí, ó ti ṣẹlẹ̀ báyìí o. Àmọ́ bí olóbó mi bá tún wá jáde lẹ́yìn tó ti wà ní àkàtà àwọn ọlọ́pàá yìí tí ó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí àbí tó yẹ kẹ́ ẹ mọ̀ sí, a ó mú wá sójú ìwòran yín àti tí gbọ́ yín o, kẹ́yìn náà gbọ́ sí, kẹ́yìn náà sì mọ̀ sí. Tó a ò ní ìrìjù báyìí lọ o lórí ètò fún tòní. Oníyan yín ẹṣẹ́, ọlọ́ka yín ẹṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa fìfẹ́ jẹ́ akínyìn, adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀hún ẹ̀kú wà ìbínú. Èmi lèmi ò máa wá o, ẹ̀yin náà ní sì máa bá. Àmọ́ gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má padà sáyè mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún wípé àwọn lèmi ò lọ ní padà dé nìní bá mọ́ lókè yìí pẹ̀. Ẹ má gbàgbé ètò tòní, ẹ like, share o, kí wọ́n lè gbọ́ wa lákì gbọ́ wa lóko, káwọn tó wà rọ̀gùn àga náà lè má bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mu ń bẹ̀, nítorí pé orí ètò rí tá a ti máa ń fúnra wa lómi ọgbọ́n mu. Tó Àdìgún olódòdó ràwọ̀ lèmi ń jẹ́ o.
Ìjípò ní mi ọmọ adé ọmọ adába ọmọ alájà kújẹ́lẹ̀ ọmọ afọ̀gọ̀ sàrà kó mọ̀jẹ̀ pẹ̀lú kú ìjọun tó ti ní bàbá tèmi lọ́mọ ilégúnre ọ̀tá ọmọ jẹ́jọ. Èmi ń dágbére fún yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní, ẹ sì kójú wòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.